Ẹ jẹ́ kí n fún wa ní àsèjẹ oṣólẹ̀. Sórí àsèjẹ oṣólẹ̀ yìí, ọ̀rọ̀ ò ní pọ̀, mo kàn fẹ́ yọ̀ǹda rẹ̀ tinútinú ni. Ṣùgbọ́n tó bá jẹ àsèjẹ yìí, tó bá lò ó, fúnra sára rẹ̀ nǹkan kan ṣe ọ́, tó gba special treatment, tó gba pé kó kán yẹ ọ wò dáadáa, kán wo ohun tó fà á tó fi ń lo àwọn iṣẹ́ tó dáa tí ò ṣiṣẹ́ lára rẹ̀. Àsèjẹ yìí, ó depend nǹkan tó bá gbé sọ́kàn àbí bùkátà tó bá, ẹlòmíì lè jẹ́ pé bùkátà tó nílò 50,000 bóyá ẹ̀yà rẹ̀. Ẹlòmíì bùkátà rẹ̀ ó lè jẹ́ 100,000, ẹlòmíì bùkátà rẹ̀ ó lè jẹ́ 1 million, ẹlòmíì bùkátà rẹ̀ ó lè jẹ́ 10 million, 5 million, 50 million. Ṣùgbọ́n tó bá ṣe àsèjẹ yìí, tó dá mi lójú ni pé pẹ̀lú àṣẹ Èdùmàrè, bùkátà rẹ̀ ó bùyá, bùkátà rẹ̀ ó bùyá pẹ̀lú àṣẹ Èdùmàrè. Bó ni a ti ń ṣe àsèjẹ yìí? Ẹ jẹ́ ká lọ wá àgùntàn. Tá a bá rí èyí tó dúdú pátápátá, pure black àbí pure white tó da. Ṣùgbọ́n tá a bá rí èyí tá a bá rí náà, a lè lò. Ṣùgbọ́n èyí tó dáa jù ní ká rí pure white àbí pure black. Ṣá ti rí àgùntàn yìí, ó yá, tí wọ́n bá ti pa ẹni ká kó tó, tí wọ́n bá ti kó fún rẹ̀ jáde, kí wọ́n má ti dà sómi, kí wọ́n bá yọ fùkù àti ọkàn rẹ̀. Ní ta nílò ń bẹ̀ náà nù. Fùkù yìí kán gé sí mẹ́jọ, ọkàn rẹ̀ kán gé sí mẹ́jọ. Ẹ wá ra òkú àsèjẹ tuntun, ẹ yọ ọwọ́ ọjà kúrò ńbẹ̀, ẹ ti yọ ọwọ́ ọjà kúrò ńbẹ̀, ẹ kó sínú rẹ̀. Ẹ ti kó sínú rẹ̀. Ẹ wá lọ wá àwọn ewé tí mo fẹ́ sọ yìí. Ewé ajé sẹfúnsẹfún, ewé sìkínnímínì, ewé gbégbé, ewé rere akọ àtabo, ewé awéyépèpè, odidi atare kan. Atare á yìn gbogbo ọmọ inú rẹ̀ ni. Ẹ má, á wá yọ gbogbo ọmọ rẹ̀ nínú rẹ̀. Ẹ má jẹ́ ká fẹnu fẹ́ atẹ́gùn sí o. Ẹ jẹ́ ká fi ìfarabalẹ̀ yọ gbogbo àwọn ọmọ inú rẹ̀ yìí. Á wá kó sójú ọlọ. Á wá lọ pẹ̀lú àwọn ewé. Á wá dà lórí àsèjẹ yìí. Ṣá ti dà lórí àsèjẹ yìí, ẹ jẹ́ ká sè é lépo níyọ̀ kó jiná. Kó tó jiná, ẹ jẹ́ ká wá aṣọ funfun, bóyá bí ọ̀pá mẹ́ta àbí mẹ́rin. Ẹ jẹ́ ká yọ ọ̀pá kan bẹ́ẹ̀. Ọ̀pá kan tá a bá yọ yìí, á fi ìkan ṣoṣù ká. Orí rẹ̀ la sọ àsèjẹ yìí lé. Ọ̀pá méjì àbí mẹ́ta tó kù tá a rò ó depend bí ẹ bá ṣe sanra sí, tá a rò mọ́ dì. Ó ní ìwẹ̀ kan tá a wẹ̀ before ká tó wé aṣọ yìí mọ́ dì. A máa sọ yìí lọ ilé ìwẹ̀ àbí ẹ̀yìnkùlé tí a ti fẹ́ wẹ̀. A ti wá wẹ̀ tán, a wá ró aṣọ yìí mọ́ dì, a wá jókòó ti àsèjẹ. A wá jẹ àsèjẹ. Ṣé wá rí kó tó di pé a jẹ àsèjẹ yìí, a wá obì tó tóbi tó jọjú dáadáa, a wá 16. A wá owó orílẹ̀-èdè wa tá à ń ná tó jẹ́ owó pépà àbí owó tó jọjú. Bóyá bí ọ̀dọ̀ wa lórí orílẹ̀-èdè yìí sí, a lè, owó pépà wa bẹ̀rẹ̀ látorí 100 naira, 200, 500, 1,000. A wá mú èyí tó bá wù wá tágbára bá gbé, a wá 16. A wá 16. So tá bá ti wá fẹ́, tá bá ti lọ wẹ̀ tán tá dé, a wá mú owó yìí. A mú owó kan, a fi obì lé lórí, a wá tò yíká àsèjẹ ní 16 bẹ́ẹ̀. Tọ̀. Tá a bá ń jẹ àsèjẹ yìí lọ́wọ́, tá ẹni bá bá wa lórí ẹ̀, a máa mú owó kan obì kan, a máa fi ṣe sàárà fún ẹni yẹn kó gbà. Tí wọn ò bá wá gbà àbí tá a rí èèyàn fún, tàbí pé ilé àdúgbò bá pa tàbí ilé ẹlòmíì, ẹ mọ̀, alákọ̀wé ni wọ́n, wọ́n lè má gbà. Ohun tó kàn sí ni pé gbogbo owó àtobì yẹn tó bá ti jẹ àsèjẹ yẹn tán pẹ̀lú aṣọ tó ró mọ́ dì yẹn, yóò kàn lọ fi ṣe sàárà fún èèyàn kan kó máa retí oore. Àsèjẹ oṣólẹ̀ tó confirm ni o. Ó confirm, confirm ni. Ẹni tó bá mọ oore tó bá ṣe àsèjẹ yìí yóò padà wá, yóò wá dúpẹ́. Gbogbo ìwọ tó bá sì fẹ́ kí àsèjẹ yìí ó jẹ́ fún ọ, like, kó share, kó sì comment lórí bí a ṣe fẹ́. Nọ́mbà mi ni 07031563186. Tó bá lè gbìyànjú àti ṣe, mo jẹ́ mi ò rówó. Kì í ṣe tí wá àsèjẹ. Mo jẹ́ mi ò rówó, kì í ṣe tí wá àsèjẹ. Lọ gbìyànjú ẹ̀. Ohun tí ó mú wá fún ọ gẹ́gẹ́ bí bùkátà rẹ àti èrò ọkàn rẹ náà ni ó mú wá fún ọ. Elédùmarè fún àlùbáríkà sí o, lórí bá ṣe fẹ́ o.